BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtúntò kún wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe é wípé àwọn ìròyìn yẹn la máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan òjọ̀kan. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Kókó orí rẹ̀ lákọ̀ọ́kọ́ mú wá ká tó wọnú ìròyìn yẹn lọ lóní sàn-án ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, wọ́n ti sọ̀rọ̀ lórúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kì í ṣe ní kíákíá làwọn ohun tẹ́ ẹ̀ ń retí yóò wá sí ìmúṣẹ o, nípa ti àwọn àtúnṣe tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe. Ta ló ń sọ eléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti sokùn ṣòkòtò nǹkan kan lé nípa ti ètò ìlera, gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde rẹ̀ wípé Ebola ó tútù ṣekú pa ọ̀pọ̀ ènìyàn ní orílẹ̀-èdè Congo ni wọ́n fi sí orílẹ̀-èdè Nàìjíríà ní gbẹ́rẹ́ pàkọ́. Gbogbo ẹ̀lẹ́gbọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Àtíkù Abubakar ó ti sọ nǹkan kan wípé ó dàbí pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti wá di wípé wọ́n ti fẹ́ máa sọ di ohun ojoojúmọ́ láti lọ máa yáwó nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé. Àtíkù sọ̀rọ̀, ilẹ̀kùn ẹ̀gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. A máa ṣe gbogbo ohun tó yẹ kí a ṣe, èmi pàápàá jùlọ, láti yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò ní ọdún 2027. Ta ló tún sọ eléyìí? Kí ló ṣe? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ìjínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní apá abẹ, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wọ́n ti sọ̀rọ̀ o, ibi tí nǹkan dé dúró àti bí ọwọ́ ṣe bá ẹnìkan. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn náà ti sọ kankan lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n dẹ̀ pè fún ìgbésẹ̀ kan. Ìgbésẹ̀ wo ni wọ́n pè fún? Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ wá gbọ́ eléyìí o, èyí tí Gumi sọ wípé ẹ wò ó, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àfi tá a bá ní pé ká máa lo àwọn ẹ̀ṣọ́ ológun ti ilẹ̀ òkèèrè wá sí orílẹ̀-èdè Nàìjíríà, a tún fa àwọn agbésùmọ̀mí láti ilẹ̀ òkèèrè, à ń ṣe kí ni, à ń fún àwọn wá ní sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Sheikh Gumi ṣe ti sọ eléyìí di mímọ̀, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ìkọlù àwọn ti Ọ̀yọ́, àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sọ̀rọ̀ nípa bí ọjọ́ iwájú ṣe fẹ́ rí fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìkọlù àti ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ìpínlẹ̀ Benue, Borno. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wo, ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, àwa máa mú àwọn ìrìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ibi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá ọ, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Yorùbá bọ̀, wọ́n ní tá a bá dédi iṣẹ́, a máa ń ṣe náà ni. Ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Nentawe Yilwatda, ni ó ti sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹ wò ó, a gbọ́dọ̀ ṣe ohun tó tọ́ nípa ààbò fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ohun tí ó ń gbé ṣe nípa ti àwọn àtúnṣe. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ẹ má retí ẹ ìyẹn àwọn àtúnṣe ní kíákíá. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ẹ̀ ń retí kó wá ní kíákíá, kò ń ṣe ní kíákíá o ni yóò wáyé. Gẹ́gẹ́ bí ẹni ṣe sọ di mímọ̀ pé díẹ̀díẹ̀ ni àwọn nǹkan yóò padà bọ̀ sípò nípa ti ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà. Alága ẹgbẹ́ òṣèlú APC, ẹni tó sọ eléyìí mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì rẹ̀ nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́, Abímbọ́lá Tókì, tó fi léde lọ́jọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ṣé rí àwọn àtúnṣe tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe lásìkò yìí, òun láti dá orílẹ̀-èdè Nàìjíríà padà sí ohun ipò tó dára, láti dá gbogbo ohun gbogbo padà bọ̀ sí ipò nípa ti ìdàgbàsókè àti àwọn ohun kan tí yóò mú ohun mèremère wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Yilwatda, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ pé àpẹẹrẹ tó dání o wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ní ìdàgbàsókè pẹ̀lú bí ìfọ̀kànbalẹ̀ ṣe ń wá nípa ti ìdàgbàsókè, ìbádòwòpọ̀ àti àwọn nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe àlàyé wípé àkọmọ̀nà ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni ó jẹ́ èyí tí kì í ṣe ọjọ́ kékeré ni yóò fi di rírí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ó máa gba àwọn ọjọ́ pípẹ́ díẹ̀ káwọn èèyàn tó lè rí gbogbo àwọn àtúnṣe yìí. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ orílẹ̀-èdè ńlá, orílẹ̀-èdè tó ti ń ṣe àwọn nǹkan láti rí wípé gbogbo ohun tí ó dá lórí ètò ọrọ̀ ajé ó jẹ́ ìrọ̀rùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní wípé ní àsìkò yìí a lè máa la gbogbo ẹ̀ kọjá pẹ̀lú ìrọ̀rùn, ṣùgbọ́n dá òun lójú wípé ohun mèremère yóò ṣe kíni, yóò dé fún orílẹ̀-èdè Nàìjíríà. Yilwatda ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn PM News lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́, wọn ní látàrí bí Ebola ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe ṣekú pa àwọn ènìyàn kan ní orílẹ̀-èdè Congo tí ẹ dẹ̀ mọ̀ wípé ó súnmọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn lórílẹ̀-èdè Nàìjíríà, NCDC, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó dà pé àrùn Ebola yìí ó tútù fẹ́ wọlé sórílẹ̀-èdè Nàìjíríà o, ló jẹ́ kí wọ́n tètè so okùn ààbò lé nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera, lẹ́yìn tí àkọsílẹ̀ jáde wípé ènìyàn bíi 98 ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra nípasẹ̀ àrùn yìí ní orílẹ̀-èdè Congo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ó tún wáyé bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Uganda. Nínú àtẹ̀jáde tó wá wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ NCDC, Jídé Idris, ní àná òde yìí ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, àwa náà a ti gbáradì o, àwọn ibùdó àyẹ̀wò ẹ̀jẹ̀ wa, gbogbo ọ̀nà tá a lè fi gbégi dínà àrùn yìí, gbogbo ètò ìpolongo tó yẹ ká ṣe láti gbégi dínà àrùn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí wáyé látàrí bí àjọ elétò ìlera lágbàáyé WHO bí wọ́n ṣe kéde rẹ̀ wípé àrùn Ebola ó tútù gbòde kan o ní àwọn apá ibìkan ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé oníkálukú kó mọ bá ti ṣe ṣe é sí nípa ti ètò ìlera.
Wọ́n sọ di mímọ̀ pé àwọn aláṣẹ ẹ̀ka elétò ìlera ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àrùn yìí ni wọ́n ti ṣe àwárí rẹ̀ lórílẹ̀‐èdè Uganda. Wọ́n sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ wá gbogbo ọ̀nà láti gbé igi dínà rẹ̀ kó má tàn káàkiri àwọn orílẹ̀-èdè mìíràn. Eléyìí ló jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà tètè ya ṣe kí ni, wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdágbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n wípé kó tó di wípé wá sórílẹ̀-èdè Nàìjíríà o, káwọn náà tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, WHO ni wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin náà ẹ pẹ̀lú wa láti gbé igi dínà gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú àrùn yìí, tẹ́ bá ṣe àkíyèsí rẹ̀, ẹ tètè fi tó wa létí o, ká lè tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Àjọ NCDC, àwọn náà sọ di mímọ̀ wípé àwọn náà ò dúró, àwọn náà mójútó gbogbo ohun tó lè fara pẹ́ àrùn yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Àtíkù, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù Abubakar ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń sọ̀rọ̀ pọ̀ láti lọ yáwó lọ́dọ̀ ilé ìfowópamọ́ àgbáyé, nígbà tí èyí tí wọ́n yá nílẹ̀, èyí tí wọ́n yá tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ni wọ́n fi ṣe? Àtíkù, ẹni tó sọ eléyìí dímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, Olúṣọlá Sanni, òun ni ó sọ eléyìí dímọ̀ pé gbèsè ọrùn orílẹ̀-èdè Nàìjíríà ó máa ń gòkè sí ni pẹ̀lú bí a ṣe ń ṣe lásìkò yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti bá bu ọwọ́ lù ú ní àìpẹ́ yìí pé kó tún lọ yá owó tó ń lọ bí $1.25 million ní orílẹ̀-èdè àgbáńlá ní ọ̀dọ̀ àwọn ilé ìfowópamọ́ àgbáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ tuntun yìí, òun ló ti ṣe kíni, òun ló tún fa àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Gẹ́gẹ́ bí Àtíkù ṣe ti wá fi èsì sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò á gbọ́dọ̀ lajúlẹ̀ ká sọ wípé kí gbogbo ẹ̀ máa rí báyìí gẹ́gẹ́ bí ó ṣe ń lọ. Lóòótọ́ ni wọ́n ṣèlérí àtúnṣe fún wa lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti ètò ọrọ̀ ajé, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a kò gbọ́dọ̀ gbìyànjú láti ṣe láti má fi orílẹ̀-èdè yìí sínú ewu. Gẹ́gẹ́ bí Àtíkù ṣe ti sọ mímọ̀ pé bí a ṣe ń yáwó yìí, ó ń jẹ́ kí a máa ríra wa gẹ́gẹ́ bí ọmọ onínàákúnàá tí ò mọ ohun tó ní, tí ò mọ lò ó, tí ò mọ bí a ti ń lò ó dáradára. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ní oríṣiríṣi àwọn nǹkan kan ṣe bẹ́ẹ̀ ni ó ń wáyé níbẹ̀ tí kò dẹ̀ yẹ kí ó máa wáyé, pàápàá jùlọ bá ti ṣe lọ ń yáwó lọ́dọ̀ àwọn ilé ìfowópamọ́ àgbáyé. Àtíkù sọ̀rọ̀ ilẹ̀kùn wá rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ wípé kí wọ́n pèsè àwọn bí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú gbogbo owó tí wọ́n ti yá látìgbà tí wọ́n ti wà ní ipò aláṣẹ, kí wọ́n sì fi hàn gbogbo àwọn ènìyàn kalẹ̀ mọ́ àwọn ohun tí a máa retí lọ́jọ́ iwájú. Ẹ wò ó, Àtíkù sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ó ti ń sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àti ṣetán àti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn kan láti rí i pé wọ́n yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò ní ọdún 2027. Alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú People's Redemption Party, ìyẹn Hakeem Baba Ahmed, ni ó ti kéde rẹ̀ o wípé gbogbo ohun tó bá gbà ni àwọn yóò fi fún un láti rí i pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun kò padà sí ipò aláṣẹ ní ọdún 2027. Baba Ahmed, ẹni tó ti fi gbà kan rí jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò òṣèlú sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ló ti ń fi èsì sí gbogbo àwọn nǹkan kan tí àwọn náà ń gbé ṣe lápò ọ̀dọ̀ tiwọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, kékulé kó gbọ́ kó sọ fún toko, ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò yẹ lẹ́ni tí ń tẹ̀síwájú ní ipò aláṣẹ ní ọdún 2027. Àwa ti ṣetán o láti yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò pé kó má tẹ̀síwájú mọ́. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ ni wọ́n ti lè ṣe àwọn àlàkalẹ̀ kan láti rí pé eléyìí ó wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé kí ni àǹfààní òun láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ó ní rárá o, òun kò lè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, Bákan náà ló sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí ẹgbẹ́ òṣèlú rẹ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú kan yàtọ̀ sí ẹgbẹ́ òṣèlú APC láti rí i pé wọ́n yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Arákùnrin Bàbá Ahmed yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ wò bóun ṣe fi ipò òun sílẹ̀ ní ọdún tí ó kọjá, òun mọ̀ nǹkan tí òun ṣe nítorí òun rí àwọn nǹkan kan nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí òun ò lè tẹ̀síwájú pẹ̀lú rẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ síbi tí ọ̀rọ̀ eléyìí ti ní ṣe pẹ̀lú àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ọmọ ológun ni wọ́n ṣekú pa ní àsìkò tí wọ́n kọlu ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì olórí àwọn agbésùmọ̀mí, Abdulbilal Al-Minuki. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ọ̀nàjà Michael Ọ̀nàjà, adarí ẹ̀ka tìgbóhùn sí afẹ́fẹ́ ti iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ṣe ti ṣe àpèjúwe rẹ̀ wípé wọ́n ṣe àṣeyọrí pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìpalẹ̀mọ́ àbí gba ẹ̀mí lẹ́nu ọ̀kan gbòógì ẹni tí ń ṣe olórí àwọn agbésùmọ̀mí. Ọ̀nàjà sọ di mímọ̀ pé ẹ wò ó, ó gba àwọn ní ọ̀pọ̀ oṣù láti dẹ ọdẹ ẹni yìí débi tí ó ń gbé gangan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé lẹ́yìn tí wọ́n mọ̀ pé ibi báyìí ni ó ń gbé ni wọ́n fi gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti kọlù ú kó tó di pé ó wá sí ìmúṣẹ. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ni àwọn èèyàn kan ń gbé káàkiri. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣe wípé àwọn náà ò lọ́wọ́ sí o, kódà àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lọ́wọ́ sí i nípa ti ìkọlù látòkè wá èyí tí wọ́n fi ránṣẹ́ sí ẹni yìí, gẹ́gẹ́ bí ó ṣe fi orí pamọ́ sí àwọn apá ibì kan. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé oríṣiríṣi àwọn nǹkan míì ló tún wáyé níbi tí wọ́n ti kọlù àwọn agbésùmọ̀mí yìí, ṣùgbọ́n kò sí ọlọ́pàá kan èyí tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ọ̀nàjà wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ tí ó sì ṣe àpèjúwe pé ohun tó fà á tí ó fi di wípé ọlọ́pàá kankan kò gbẹ́mìí mì níbi ìṣẹ̀lẹ̀ náà, ó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọpọlọ tí àwọn èèyàn tí àwọn ṣe débẹ̀ ní. Ọ̀nàjà ṣàlàyé gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe fẹ́ gbọ́. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, àwa máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn tó kù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá ọ wọn níbi tá a bá rògbò tì sí ibẹ̀ láti ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ á lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí ọ̀rọ̀ yìí ti ń jà ràìnràìn nílẹ̀ lásìkò yìí. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tó jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí tó sì ní í ṣe pẹ̀lú ìkọlù tó wáyé sí ilé ẹ̀kọ́ kan tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti jí àwọn olùkọ́ méje gbé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, tí wọ́n sì ti pa olùkọ́ kan tó jẹ́ ti Mùsùlùmí ní ilé ẹ̀kọ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń jábọ̀ fún àwọn oníròyìn ní òpin ọ̀sẹ̀ yìí lórí ọ̀rọ̀ yìí. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé ẹ wò ó, a ò tí ì lè sọ báyìí iye àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ náà. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn sì ti ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti mọ bí wọ́n ṣe máa rí àwọn ẹni yìí gbà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ènìyàn bíi mẹ́fà ni wọ́n ti rí ọwọ́ tó gẹ́gẹ́ bí àfúrásì tí wọ́n mú lọ́wọ́ sí ìkọlù náà, tí wọ́n sì ti wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Mákindé sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ló sì ń tẹ̀ sí ọwọ́ iwájú láti pé gbogbo àwọn ènìyàn tí wọ́n rí jí gbé yìí, wọ́n gbà wọ́n padà láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo eléyìí, àwọn gómìnà ni wọ́n tún wá pagi ìkìlọ̀ ní ilẹ̀ Yorùbá wípé wọ́n gbọ́dọ̀ ṣe kí ni, wọ́n gbọ́dọ̀ mú ọ̀rọ̀ ètò ààbò, wọ́n gbọ́dọ̀ mú lé lásìkò yìí, pàápàá jùlọ ní àwọn ẹkùn kan tí ìṣẹ̀lẹ̀ yìí ti ń wáyé. Wọn kò gbọ́dọ̀ lajúlẹ̀ o, nítorí àwọn ará bíi wọ́n ti ń ṣe kí ni, wọ́n ti ń wọlé sí ilẹ̀ Yorùbá. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti wá sọ di mímọ̀ pé àwọn ò ní dá àwọn ọmọ ológun dá ọ̀rọ̀ yìí láti rí i pé àwọn ènìyàn yìí wà láyé láyọ̀ àti àlàáfíà, wọ́n di gbígbà padà. Ṣùgbọ́n àwọn yóò ké sí gbogbo àwọn èèyàn tó yẹ kí àwọn ké sí, àwọn yóò lo ìlànà kan tí wọ́n pè ní kinetic, àwọn yóò ṣe àmúlò rẹ̀, àti wípé àwọn máa rọ àwọn olórí, àwọn àgbààgbà, àwọn olórí ẹ̀sìn, pàápàá jùlọ àwọn tí ilé ìjọsìn Baptist Convention, láti ran àwọn lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gangan ni. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú nítorí ìṣẹ̀lẹ̀ yìí náà ní o ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ẹtì Friday tó kọjá. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti lahùn, wọ́n ti sọ̀rọ̀ sókè o, tí wọ́n sì ń pè fún ìgbésẹ̀ ní kíákíá lórí ìṣẹ̀lẹ̀ yìí. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde, Jàre Àjàyí òun ni ó sọ eléyìí lórúkọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re wípé ẹ wò ó, ó dunni púpọ̀, ó bani lọ́kàn jẹ́ wípé wọ́n tútù ṣe kí ni, wọ́n tútù jí àwọn ènìyàn kan gbé tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ lásìkò tí à ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ọjọ́ ìbí bàbá Reuben Fásọ̀rántì tó pé ẹni 100 lókè erùpẹ̀. Àwọn ní eléyìí ó bà wọ́n nínú jẹ́ púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé kò mà pẹ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Kwara, ó ti di wípé ó ti ń wọlé sí ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àsìkò yìí, wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé wọ́n rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ẹ gbọ́dọ̀ lajúlẹ̀ o kí eléyìí kó ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá, ẹ jí gìrì sí ọ̀rọ̀ yìí o, ẹ sokùn ètò ààbò lé ní gbogbo àwọn ibi tí ẹ wà. Ẹ gbọ́dọ̀ ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ láti rí i pé ọ̀rọ̀ ìjínigbé àwọn agbésùmọ̀mí yìí kò ṣe kí ni, kò ṣẹlẹ̀ mọ́ ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní gbogbo ìgbésẹ̀ tó bá yẹ láti rí pé ẹ gbégi dínà àwọn agbésùmọ̀mí wọ̀nyí, kò sí àyè fún wọn mọ́ ní ilẹ̀ Yorùbá, ẹ ṣe bẹ́ẹ̀ o, gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n gbóṣùbà káre fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Túnjí Dísù látàrí bó ṣe tètè yọjú sí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, tí ó sì rọ àwọn ará bí yìí ní pé kí wọ́n fọkàn balẹ̀, àwọn yóò ṣe iṣẹ́ takuntakun láti rí pé àwọn gba àwọn èèyàn wọn padà láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká fi ìyẹn sílẹ̀. Nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Sheikh Gumi, olórí ẹ̀sìn Islam kan. Òun ló ti pagi ìkìlọ̀ wípé tá a bá ń fa àwọn ẹni tí ń ṣe ọmọ ológun ilẹ̀ òkèèrè mọ́ra láti bá wa kojú àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, irúfẹ́ ìgbésẹ̀ yìí a tún fi ń fa àwọn agbésùmọ̀mí ilẹ̀ òkèèrè, a fi ń fa àwọn wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà ní.
Gumi, ẹni tó sọ eléyìí di mímọ̀ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ohun tí òun sọ yìí ó yé òun o, ìpè tẹ́ bá ti lọ ń pè fún ìrànlọ́wọ́ àwọn ọmọ ológun láti ilẹ̀ òkèèrè kí wọ́n bá wa pẹ̀lú kojú àwọn ará bíyìí, a jẹ́ wípé àwa náà a ti ṣetán láti tún máa fi ìwé pe àwọn agbésùmọ̀mí ní ilẹ̀ òkèèrè ní o. Gẹ́gẹ́ bí Sheikh Gumi ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ìlànà kan tó jẹ́ kẹ̀nẹ́tìkì òun ni a fẹ́ máa ṣe àmúlò láti máa fi tán ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, tó fi di wípé a kò máa pa àwọn ènìyàn tí wọn kò lẹ́sẹ̀ lọ́rùn ní. Gumi sọ di mímọ̀ sí iwájú wípé òun sọ eléyìí fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn láti jẹ́ kí wọ́n mọ bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àní kẹ́ má pe àwọn ọmọ ológun ilẹ̀ òkèèrè o, ṣùgbọ́n ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa pè wọ́n sí àwọn nǹkan kan, nítorí bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n yìí, ẹ tún fi ìwé pe àwọn oníwà agbésùmọ̀mí mọ́ra ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Gumi ṣe ti sọ di mímọ̀ pé eléyìí ó léwu púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jáde sọ̀rọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tó ń lọ bíi 97 èyí tí wọ́n jí gbé tó fi mọ́ àwọn olùkọ́ wọn níbi ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin wákàtí 24 ni wọ́n ṣe àpèjúwe gẹ́gẹ́ bí ohun tí yóò ṣe ìpalára fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe olórí ọ̀kan gbòógì nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Àìkú Sunday, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà wípé eléyìí ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, wípé pẹ̀lú bí àwọn ṣe bomirin ètò ààbò nílé ẹ̀kọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, irú eléyìí tún ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé pé ìkọlù ló wáyé sí àwọn akẹ́kọ̀ọ́ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níjọba ìbílẹ̀ Oríire, nígbà tí irú rẹ̀ tún wáyé ní ìjọba ìbílẹ̀ kan ní ìjọba ìbílẹ̀ Askira Uba ní ìpínlẹ̀ Borno. Bámidélé wá sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ méjèèjì yìí ó ti ń fa àwọn nǹkan kan dání o ní àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì pagi ìkìlọ̀ wípé tá a bá ṣọ́ra, irú eléyìí á máa tẹ̀síwájú o, á sì máa dàbí ohun ìdúkokò sí ìdàgbàsókè ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn pé ẹ wò ó, gbogbo ohun tó bá gbà làwọn yóò fi fún ọ. Wọ́n sì rọ ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ wípé gbogbo ohun tó wọ́n bá yẹ kí wọ́n ṣe láti ṣe ìrónilágbára fún ọ̀rọ̀ ètò ààbò àwọn akẹ́kọ̀ọ́, kí wọ́n gbìyànjú kí wọ́n ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí kó tó pẹ́ jù, nítorí tí a bá ní ká máa wò ó báyìí, ìpalára ńlá ni yóò ṣe fún ọjọ́ iwájú ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ti gbọ́ bá a ṣe mú wá sí tìgbọ́n yín, báwo lẹ̀yin ṣe fẹ́ bá wa dá sí i? Ẹ ti gbọ́ ta àkọ́kọ́ ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ń gba ẹnu rẹ̀ sọ̀rọ̀ wípé àtúnṣe rẹ̀ kì í ṣe ní kíákíá, ó gba sùúrù. Yẹ̀wátà òun ló sọ eléyìí di mímọ̀. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn Ebola tó tún fẹ́ gbòde kan báyìí, wọ́n ti ní àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn lórílẹ̀ Nàìjíríà, NCDC, àwọn náà ti ń ṣe kíni, wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kó má di ìtànná fọ́nkálé. Bákan náà, Àtíkù tún sọ̀rọ̀, ó ní òun kọminú nípa ti bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe lọ ń yáwó lóòrèkóòrè nítorí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Datti Baba Ahmed ó ní gbogbo nǹkan tó bá gbà làwọn yóò fi yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kílẹ̀ ti rí eléyìí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní àwọn ọmọ ológun kankan ò gbẹ́mìí mì o níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù sí olórí àwọn ọmọ ológun tó wáyé ní ìpín ní tó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan tó dá lórí ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pé wọ́n ti bá àwọn afurasí kan tí wọ́n gbà wípé wọ́n jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí yìí. Ohun tẹ́ bá rí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn náà sọ̀rọ̀ o, ilẹ̀kùn wọn ní lórí ọ̀rọ̀ ìjínigbé yìí, ẹgbẹ́ ọ̀dọ̀ wá nǹkan ṣe sí. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹni tí ń ṣe Gumi, ẹni tó ṣe Ṣèyí Gumi, ó ti jáde o, ó sọ̀rọ̀ pé bá a ṣe ń fa àwọn ọmọ ológun ilẹ̀ òkèèrè mọ́ra láti bá wa kojú àwọn agbésùmọ̀mí, À ń fa àwọn agbésùmọ̀mí ilẹ̀ òkèèrè náà, à ń fa àwọn mọ́ra ni, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin náà ẹ láǹfààní láti dá sí i. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ yìí tó ń di gbọmọgbọmọ, ó jẹ́ ìpalára ńlá fún ọjọ́ iwájú ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣewọ́ ò ní bàjẹ́. Èyíkéyìí ìròyìn tẹ́ bá fẹ́ bá wa dá sí, ẹ̀rẹ́ láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ọdún ní mí mi kì í ṣe àìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Eré ìdárayá ló pọ́n sùkàn báyìí níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ilé ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá tá a máa fún yín lọ́lọ́kan-ò-jọ̀kan. Ìròyìn àkọ́bùn mi láàárọ̀ òní ló ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé, ẹ wò ó, ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ni wọn yóò máa mọ àwọn tí wọ́n fẹ́ kojú níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀la òde yìí ni wọ́n yóò máa ṣe ayẹyẹ ìyíkoto láti mọ̀ bí ìdíje náà yóò ṣe gbìnàyà. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè mẹ́ta ni yóò máa gbàlejò ìdíje yìí: Kenya, Tanzania àti Uganda, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé ìdíje yìí ni yóò máa wáyé bẹ̀rẹ̀ ní ọjọ́ 19 oṣù kẹfà wọ ọjọ́ 17 oṣù keje ọdún tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣùgbọ́n ní ọ̀la òde yìí ní orílẹ̀-èdè Nàìjíríà yóò mọ àwọn tí wọn yóò máa kojú níbi ìdíje náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Tóbi Amúsàn. Tóbi Amúsàn láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun náà ó gbìyànjú, ó ṣe dáadáa níbi ìdíje èyí tí ó wáyé kọjá ní orílẹ̀-èdè China, níbi tó ti mú ipò kẹta, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Má gbàgbé pé kọ́kọ́ ṣe dáadáa lórílẹ̀-èdè Ghana, ó mú ipò kíní níbi tí wọ́n ti fún ní àmì ẹ̀yẹ wúrà, ṣùgbọ́n nígbà tí yóò dé orílẹ̀-èdè China níbi ìdíje Diamond League ló di wípé ipò kẹta ni ó mú gẹ́gẹ́ bí a ṣe kọ̀wé rẹ̀. Ṣùgbọ́n ó sì sọ di mímọ̀ pé òun kò tí ì fà sẹ́yìn o, òun ò ní rẹpẹtẹ, òun yóò máa gbìyànjú láti pé òun tún ṣe dáadáa gẹ́gẹ́ bí ó ṣe ń palẹ̀mọ́ fún ìdíje mìíràn tó wà ní iwájú rẹ̀. Tóbi Amúsàn òun ló sọ eléyìí di mímọ̀ látàrí ohun tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ó di ọ̀dọ̀ Maduka Okoye. Maduka Okoye, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti yàn án, wọ́n ti gbélé lọ́wọ́ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Udinese tó ṣe dáadáa jù ní sáà yìí. Wọ́n ní fún gbogbo akitiyan rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, aṣọ́lé yìí ló ti wá di ẹni tí ń gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Udinese. Wọ́n sọ ọ́ débi wípé èyí tí ó ṣe kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, AC Milan ló jẹ́ èyí tí ó tó yẹ tóun ló tún fà á tí wọ́n fi gbé àmì ẹ̀yẹ náà fún gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Kódà orúkọ rẹ̀ náà ti pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí ó ṣeéṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún ti oṣù tí a wà yìí níbi ìdíje Italian Serie A. Ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Mourinho. Àwọn Mourinho ni ó ti ń sọ kankan ní àsìkò yìí. Ó lóun fẹ́ ife ẹ̀yẹ pẹ̀lú bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe ṣe tán pẹ̀lú pé wọn ò tọ́ ìyàwó ní sáà tí a wà yìí. Ṣùgbọ́n Mourinho sì ń sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ó ṣeéṣe kí wọ́n pàdánù àti lọ síbi ìdíje UEFA Champions League. Ó wá ti sọ di mímọ̀ pé òun fẹ́ jẹ́ kí òun parí dáadáa.
Pẹ̀lú nǹkan tí àwọn yóò ṣe àjọyọ̀ lé lórí nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tá a mọ̀ sí Benfica. Ó ní iṣẹ́ rí ọ̀hún bí tí yẹn kò tu nǹkan lára òun, ó lè jẹ́ ohun tó dáa lóòótọ́ o, ṣùgbọ́n nínú nígbà àkọ́kọ́ nínú ìtàn ayé òun, òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ gba ife ẹ̀yẹ tó yà lára ọ̀tọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Benfica ni wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 ní òpin ọ̀sẹ̀ yẹn. Má gbàgbé wípé Mourinho ni wọ́n sì ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu láti lọ bá iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tìyẹn. Orílẹ̀-èdè Spain ni mo ṣe wà, níbi tí Anthony Griezmann lọ́jọ́ àìkú Sunday àná ló ti ń bẹ àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid pé kó má bínú sí òun, kó dáríjì wọn ní ọdún 2019 tí òun lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Lótìtọ́, nǹkan ṣẹ́núré fún òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó fi di wípé ó tún padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní ìgbà náà, gẹ́gẹ́ bí ó ṣe wá ń dágbére àti finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lẹ́yìn ọdún 10 tó lò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù yìí lẹ́yìn tó fẹ́ máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn. Àná tó wá ń sọ̀rọ̀ ló wá ń sọ dímọ̀ pé ẹ dákun, ẹ dáríjì mí, ọmọdé sì ni mí nígbà náà, mo mọ̀, mo gbà pé mo ṣe àṣìṣe láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù ti Barcelona ní ìgbà náà, gẹ́gẹ́ bí Anthony Griezmann ṣe ti sọ di mímọ̀ níbi ìdágbére ọ̀rọ̀ rẹ̀ tó sọ ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ ẹni tí ń ṣe Griezmann. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè France nípa ti Ousmane Dembele, níbi tí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti ń sọ̀rọ̀. Ousmane Dembele ni ó ti ń sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n tètè yọ níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC ní ọjọ́ àìkú Sunday àná. Wọ́n pé ó ṣeé ṣe kó jẹ́ nítorí ìfarapa èyí tí ó ní ló ṣe jẹ́ kí wọ́n yọ agbábọ́ọ̀lù yìí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Luis Enrique ló ti sọ di mímọ̀ pé a mọ bá a ṣe tún ṣe gbé ọ̀rọ̀ náà gbà, nítorí bí nǹkan ṣe ń lọ yìí, ó ṣeé ṣe pé kí agbábọ́ọ̀lù yìí má sí ní ìkàlẹ̀ nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ṣùgbọ́n kò ohun tí ẹ̀ ń rò kọ́ ni pé injury yẹn náà kò le tó yẹn, gẹ́gẹ́ bí Luis Enrique ṣe ti sọ di mímọ̀ pé a máa retí èsì lọ́dọ̀ àwọn ẹni tí ń ṣe ikọ̀ elétò ìlera wa, ká mọ bí nǹkan ṣe dé dúró nípa ti ọ̀rọ̀ Ousmane Dembele, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ti ń gbé káàkiri lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n máa fi èyí káàdì rẹ̀ nílẹ̀ tó wá láti ọ̀dọ̀ ti àwọn Chelsea, gẹ́gẹ́ bí àwọn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé Xabi Alonso tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni ó ti ń béèrè fún àwọn kankan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti rí i pé òun bẹ̀rẹ̀, òun sì ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù tó dáńtọ́ ni òun yóò ṣe kíni ni òun fẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìlédè wípé ẹ wò ó, àwọn nǹkan mẹ́ta ni òun fẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí Xabi Alonso ṣe sọ di mímọ̀ pé nǹkan tí òun kọ́kọ́ fẹ́ gbájúmọ́ òun ni láti rí i pé òun ń ṣiṣẹ́ lórí àwọn nǹkan kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, òun sì ṣe àgbékalẹ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó dáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, nítorí wípé àwọn nǹkan tóun fẹ́ yìí ló lè pèsè ife ẹ̀yẹ fún òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ ọ́ di mímọ̀ pé ohun tó dání láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lásìkò yìí, òun ti ṣetán láti ṣiṣẹ́ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Xabi Alonso òun ló sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bó ṣe gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ fẹ́ kà ẹ lọ sínú ìwé ìròyìn èyíkéyìí tọ́wọ́ yín bá bà láàárọ̀ òní, lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbàá níbẹ̀. Ó ní ẹṣin ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣepọ̀ ò ní bàjẹ́ níbí la ó mọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní ebi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ fílẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.